Ẹ jẹ́ àkí ẹni tí kíkí tọ́ sí rẹ́gbẹ́rẹ́gbẹ́ ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú 83, 84, 85 ló ń kí olórógun Dr. Sanni Kúkú lọ́wọ́lọ́wọ́. Lábẹ́ ìyálóde Oyíndàmọ́lá Mọ̀ṣúdì la fi ń kí olórógun Sanni Kúkú pé oyè àmọ́rí. Ọ̀gbẹ́ni ọjà tí ilẹ̀ Ìjẹ̀bú ní Sanni Kúkú, ọmọ ọkọ akínkanjú, ọmọ tí ń ṣe ohun tí ọmọ kan ń ṣe. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú 83, 84, 85 ni wọ́n ń kí ọ̀gbẹ́ni ọjà pé èyí ò ní jẹ́ àṣemọ́ mọ́ṣámì ńlá. Ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ pèrègùn là á ṣẹ̀ṣọ́, ṣíwọ́ṣíwọ́ là á ṣòwò. Ṣàṣà ènìyàn ní ń fẹ́ni láwùjọ ìṣẹ́ o, tẹrútọmọ ní ń fẹ́ni tá a bá lówó tán nínú ilé baba tó bí ọlọ́mọ. Ọmọ adúrún má dé, ọmọ adúrún mọ́ṣù padìyẹ jẹ, ọmọ aníhun tóyìnbó ní ń lé, ọmọ alárẹ̀, ọmọ Àwùjalẹ̀. Àní ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú 83, 84, 85 lábẹ́ ìyálóde Oyíndàmọ́lá Mọ̀ṣúdì ló ń kí olórógun Dr. Sanni Fọlọ́runṣọ́ Kúkú, ọ̀gbẹ́ni ọjà tuntun lákìlẹ̀ Ìjẹ̀bú.